Èyí ni iṣẹ́ tólùdíje sípò gómìnà ẹgbẹ́ Labour rán sí Tinubu. Olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Gbadebo Rhodes-Vivour, ti ṣèlérí pé gbogbo àwọn táwọn jàǹdùkú ṣàkọlù sí tí wọ́n ṣe léṣe tàbí tí jíjáde wọn lọ́jọ́ ìdìbò tó wáyé kọjá yìí sọ dèrò ọsibítù làwọn máa ṣèrànwọ́ owó fún. Ó láwọn máa san owó ìtọ́jú ìṣègùn tí ọsibítù bá ní kí wọ́n san. Bákan náà ló sọ pé kò sọ̀rọ̀ nínú ìpè fún àlàáfíà àti ìrẹ́pọ̀ tí ààrẹ àṣẹ̀ṣẹ̀-fìbò-yàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pè láìpẹ́ yìí pé kí ètò wíwo ọgbẹ́ ọkàn tí aáwọ̀ òṣèlú dá sílẹ̀ sàn bẹ̀rẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀. Gbadebo ní kò lè sí ìwòsàn ọgbẹ́ ọkàn kankan tí ìdájọ́ òdodo kò bá sí, kò sì lè sí àjọṣe alálàáfíà níbi tí àwọn èèyàn tí wọ́n pa lára tí wọ́n ṣàkọlù sí kò bá rí ìtura àti ìdájọ́ òdodo gbà. Níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tí olùdíje náà ṣe lọ́sàn-án Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹta yìí lọ́fíìsì rẹ̀ tó wà lágbègbè Lẹ́kì ló ti sọ̀rọ̀ ọ̀hún. Ṣáájú ní Gbadebo ti ṣàbẹ̀wò sáwọn ọsibítù káàkiri tí ọ̀pọ̀ àwọn olùdìbò tí wọ́n ṣe léṣe lásìkò ìdìbò sípò gómìnà nípìnlẹ̀ Èkó èyí tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta yìí ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọkùnrin ẹlẹ́yinjú àánú náà kéde pé ọ̀rọ̀ àti ìlérí tá a ṣe pẹ̀lú àwọn olùgbé Èkó ni láti láàánú wọn, láti nífẹ̀ẹ́ wọn, láti pèsè ìjọba rere tí gbogbo nǹkan máa ṣe kedere sí wọn tí yóò sì jíhìn iṣẹ́ ìríjú rẹ̀. Lánàá mo ṣàbẹ̀wò sáwọn tí àwọn jàǹdùkú ṣàkọlù sí láti Abúlé Àdó dé Sùúrùlérè, Àpápá àti Ìkẹjà. Mo rí àwọn géńdé àtàwọn ọ̀dọ́bìnrin tí wọ́n yọ ọta ìbọn lára wọn tí wọ́n ṣá yánnayànna, àwọn tó fara pa, fẹsẹ̀ dá àtàwọn tí wọ́n ṣe léṣe gbogbo. Àti ṣí ìkànnì tuntun kan sórí ẹ̀rọ ayélujára tá a pè ní GRV Cares 2023. A sì rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àdojúkọ kan tàbí òmíì látàrí àkọlù tí wọ́n ṣe sí yín lásìkò ìdìbò pé kẹ́ ẹ lọ́ọ́ fẹjọ́ sùn lórí ìkànnì yẹn pẹ̀lú ẹ̀rí, fọ́tò yín, ìwé ẹ̀rí owó tẹ́ ẹ san lọ́sibítù, àkọsílẹ̀ ọlọ́pàá tó fìdí àkọlù múlẹ̀. Gbogbo owó tẹ́ ẹ bá ná la máa san padà fún yín láti ràn yín lọ́wọ́. Níṣẹ́ lẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ṣínà bolẹ̀ fáwọn olùgbé Èkó lásìkò ìdìbò tó kọjá yìí. Bí wọ́n ṣe ń gbẹ́bọ ni wọ́n ń ṣaàgùn, wọ́n sì fáwọn jàǹdùkú láàyè láti ṣe àwọn èèyàn léṣe dáadáa. Ó wáá yá tán, wọ́n láwọn ń fẹ́ àlàáfíà lẹ́yìn tí wọ́n ti kọ̀wé sí wàhálà. Èmi ò lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹgbẹ́ òṣèlú ìmùlẹ̀ tí wọ́n ti sọ di awo sọ. Àwọn olùgbé Èkó tí wọ́n nífẹ̀ẹ́ sí ìṣèjọba rere ni mo bá lọ́rọ̀. Kò ṣeé ṣe pé kí ètò ìjọba democracy di tàwọn agbèrò-kérésì mọ́ wa lọ́wọ́ lẹ́kọ̀ọ́, níbi táwọn agbèrò yóò ti dọba lé aráàlú lórí tí wọn yóò máa ṣe bí ológun kiri. Bẹ́ẹ̀ la ò sì lè jẹ́ kí wọ́n sọ Èkó di ti ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo gírò. A rí gbogbo bí wọ́n ṣe gbégi dínà fáwọn èèyàn wa láti Ìkòyí dé Ìkẹjà sí Ìkòròdú. Wọn ò lè polongo ìbò lórí àṣeyọrí tí wọ́n láwọn ní. Ariwo ẹ̀yà kan ló lẹ́kọ̀ọ́, ẹ̀yà kan fẹ́ẹ́ gbèkó mọ́ wọn lọ́wọ́ ni wọ́n ń pa kiri. Nítorí kí ẹnìkan ṣoṣo lè wọlé ìbò, wọ́n sì bà gbogbo orúkọ rere tí INEC ti ní láti bí ọdún 4 sẹ́yìn jẹ́. Nítorí ẹyọ ẹnìkan, orò tí wọ́n ń ṣe lóru tẹ́lẹ̀ di ti ọ̀sán gangan. Wọ́n ń rọ̀jò èpè àti èébú nítorí Sẹ́nitọ́ Bọ́lá Tinubu àtàwọn tó ti bá a múlẹ̀. Èyí tí wọ́n ṣe kọjá yìí kì í ṣe ìbò, jàgídíjàgan, àkọlù àti ìṣera-ẹni-léṣe ló kúnnú ẹ̀. Lẹ́yìn èyí ni Gbadebo pàrọwà sáwọn mẹ̀kúnnù pé kí wọ́n sọ̀rọ̀ sókè, kí wọ́n sọ bí nǹkan ṣe rí lára wọn. Ó ní káwọn olùgbé Èkó tòótọ́ tí wọ́n nífẹ̀ẹ́ ìgbé ayé rere pariwo síta. Ọkùnrin náà tún ṣèlérí pé àwọn nígbẹ́kẹ̀lé kíkún nínú ilé-ẹjọ́ láti rí ìdájọ́ òdodo gbà. Ó lóun gbà pé ọba adákẹ́dájọ́ ni Ọlọ́run, gbogbo èrú àti àìtọ́ àwa èèyàn lọ́lọ́run rí tí yóò sì san kálukú lẹ́san bó ti tọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.